Ọlọ́run ní gbogbo ẹni bá gba òun gbọ́, aleikum anfusakum, ẹ wà very careful fúnra yín o, ẹ má ṣàfọwọ́fà o, ẹ má kọjá yìí o. Yadurrukum man dalla idha ihtadaytum. Ẹnìkan ṣayé ẹ̀ bó ti wù ú, kò kàn yín o, ẹ má para yín, ẹ má ṣe ra yín léṣe lé lórí o. Bẹ́ẹ̀ yín bá ti mọ̀nà tẹ́ ẹ ti wà ókè fúnra yín, tẹ́ wà alright fúnra yín. Olúwa wa ní ilallahi marji'ukum jami'a, gbogbo yín padà bọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wájú náà bí okun mímọ́ kó ń tún ta mọ̀lúù, kálukú padà wá gbóòórùn ààrẹ lọ́wọ́ àríṣẹ́ tí kálukú sí Ọlọ́run lóun fún kálukú ní nírò. Ìyẹn ló jẹ́ kí n fẹ́ rọra ṣàlàyé níwọ̀nba sókí lórí fídíò kan tí mo ṣe ní àná. Jamiu Adégúnwà ó ti bà nǹkan jẹ́ púpọ̀. Harifa dára ẹ̀ lójú, ó fi rẹ̀ lọ́kàn balẹ̀ wípé ẹni bá báwọn bẹ̀bẹ̀ bákan ní òrì fún, ẹni bá báwọn pẹ̀tù sí Alhaji Yusuf Adépọ̀jù nú báyìí ní òrì fún àáwò.
Ẹni bá bẹ̀ tí wàá Adépọ̀jù ọmọ ìbí àpò kò ní dáa fún tán tiwọn tiwọn. Gbogbo ẹ̀dá kẹ̀dá, ìṣọkùnrin ni o, ìṣobìnrin ni o, ìṣọmọdé ni, ìṣàgbà ni o, tó bá bẹ Yusuf àbí àpò ní ṣoríire.
Kò lè tó bá wọn, ẹnìkan kan ò ní pẹ̀tù, ẹnìkan kan mo sáà wò pé kí ló dé táwọn èèyàn mọ́ bẹ̀bẹ̀, ẹnìkan kan ò ní bẹ̀bẹ̀ mọ́ lọ dáná. Wọ́n bá peku yóò da jẹ, tó bá pẹja yóò da jẹ, tó bá pààrọ̀ gidigba yóò gbé tó àwọn òbí ẹ̀ lọ. Ó ti di ti Jamiu Adégúnwà àti àwọn fámìlì rẹ̀. Èmi ò pẹ̀tù sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn mọ́ o, rárá rárá rárá. Bẹ́ẹ̀ bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run èyí sojú kan, àìmọ̀ ibi tẹ́yẹ̀ lè jíṣẹ́ Ọlọ́run sí. Tẹ́yẹ̀ bá ṣe fẹ́ ṣe súlíwù àsúlíwù khairun láti ṣàtúnṣe ọ̀rọ̀ ìtọ́rọ̀ tó bàjẹ́ tẹ́yẹ̀ fẹ́ mọ́ tó ṣe pẹ̀yàn lè tún ṣe tán. Ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òsìlè yanjú láyé ń bí ó dàlì kìámọ̀ lọ́lọ́run náà fi ní ilallahi marji'ukum, ẹ wàá dọ̀ mi, fayunabbi'ukum bima kuntum ta'malun. Ọlọ́run ní mọ̀ fún yín nírò tí kálukú ṣe. So la yadurukum man dalla idha ihtadaytum. Bí Jamiu bá ṣe rẹ̀ bó ti ṣe, kò disturb anybody, kálukú ń sáyé lọ. Látìgbà tó ti wà láhàámọ́ ń sẹ, ẹni tí ń jẹun jẹun, ẹni tí ń kómọ ń kómọ, ẹni tí ń ra mọ́tò ra mọ́tò, kódà àwọn èèyàn ń ṣeré pẹ̀lú ìyàwó, kálukú ń ṣeré pẹ̀lú ọkọ ẹ̀. So òun ni ọmọ tí òun fọwọ́ fà tọ́já lé òun lórí kọ́mọ lọ́rùn. Now àwọn èèyàn ti pè mí lóríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní send fídíò rẹ̀ sí mi láwọn ibi tó ti bọ̀rọ̀ jẹ́.
Àwọn tó ń wá settlement kiri, mo bẹ̀ yín torí tọlọ́hun, ẹ má pè mí mọ́ fún ọ̀rọ̀ settlement yìí. Ìjọba pè mí, máa gbé yín ṣe pè ní.
So ọ̀rọ̀ yẹn kọjá téèyàn fẹ́ kọ́wọ́ bọ̀ pé yẹn tún ṣe. So kò jẹ́ gẹ́gẹ́ bó ti jẹ́. Gbogbo akadip lápapọ̀, èmi tẹ́ ń wò yìí pẹ̀lú orúkọ mi tí mò ń jẹ́, èmi ò plead fún Jamiu o, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún. So n tó fọwọ́ ara ẹ̀ fà kọ́ lọ yanjú ara ẹ̀, kò jù bẹ́ẹ̀ náà lọ. Hada wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.